Ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí gbogbo ọmọ Odùduwà, mo mọ̀ wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa rẹ̀, àrùn tó sojú ìlú ọ̀farasin ni. Àwo tá a bá sínú ẹnìkan ní jáwo. Ìyẹn túmọ̀ sí pé kárí ayé ni aṣọ oníṣúgà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ nípa rẹ̀. Bí wọn bá sọ̀rọ̀ nípa rẹ̀, kò ìkún tó, kò ìpé tó. Lóòótọ́, kò sí lájọ àjọ òkun, irú ẹni bẹ́ẹ̀ ń tanra rẹ̀ ni. Láìsí mi, ọ̀rẹ́ mi ọjẹ́. Láìsí mi, ọ̀rẹ́ mi ò lè mú. Bí n sí lájọ àjọ òkun, òun tó ń bẹ láyé ni. Wọ́n ti ń sáyé kó tó dáyé, bó bá kú láyé, wọ́n padà máa sáyé lọ ni. À ń yọ̀ síra wa lọ́rùn náà ni. Pàpà síbẹ̀síbẹ̀ náà, mo jẹ́rìí ẹ̀yin olólùfẹ́ mi, bẹ́ẹ̀ sì máa wo pé ìwà ìhà wo l'Awíkonko kọ sọ́rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló send ẹ̀ sí mi. Ẹ dédé send ẹ̀ sí mi, ẹ fẹ́ gbọ́ ìhà tí mo kọ sí ni, àti pàápàá ṣe mo ti rí i. Ẹnìkan, oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, mi ìfẹ́ dárúkọ, ń gbé à ṣé mo rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Mo ní mo ti ní kí n má jẹ́ káwọn gbàsìkò mi sòfà tí mo ti rí òun, ó ti tẹ́ àwọn lọ́rùn. Kí náà ni tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀hún Aláàfin àti Olúbàdàn, òun náà ni wọ́n pàdé ara wọn lóde lónìí gangan náà ni o, nílẹ̀ Ìbàdàn, níbi program kan tí wọ́n pè ní interfaith. Ilé ìtàn máa ń sọ wípé interfaith, ó túmọ̀ sí wípé ìdọ́rẹ́pọ̀, ìṣepapọ̀ gbogbo ẹlẹ́sìn pátápátá. Gómìnà Ṣèyí Mákindé mbẹ́mbẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ńlọ wà níkàlẹ̀. Ọba Ghandi, Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́, wọn gbẹ́ga wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn olóṣèlú, àwọn gómìnà, àwọn wà lódì kejì àga. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́tí ọ̀gbọ́yìn kínú kì í bàjẹ́, ẹkún ní satọ́kùn fúnkun. Ó máa ń láwọn nǹkan kan tí satọ́kùn fúnra wọn tàbí tó síwájú nǹkan kan. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ dúkùú, Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ ìjà. Kò sẹ́ni tí ń bá wọn jà, Ọ̀yọ́ náà ní ń bára wọn jà. Ìdí ni wípé àgbàlagbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ àákó tó láti kẹtàn sáré. Ṣé gbàgbé, mo sọ́nú ètò mi lánàá ńgbà tí mo ṣe live, mo ní àwọn àgbà tí ń bẹ lọ́yọ̀ọ́, wọ́n kọ̀, wọn ò dá sí i. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ti dákẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí bíi tí mò ń gbé e lọ kọ́ má dàbí àsọkù ìtàn tí mẹ́gún dìjọ rẹ́lẹ̀. Ṣe mọ̀ pé ibi tó yẹ kéégún ó ti jó gbowó, bọ́ bá rántí ìtàn, yóò sọ pé kí wọ́n máa jarẹ́ lọ ni. Mo wá wo wípé ìtàn ti ń dí àwọn gbèdéke ibì kan tí mo wò pé ó yẹ káwọn tọ́jà àgbàlagbà ńlẹ̀ káàrọ̀ òjíire kí wọ́n lè pe ọ̀tún pe òsì, kí wọ́n sọ̀rọ̀ ń tùbínùbí, kí wọ́n yanjú ẹ̀, kí wọ́n pàrọwà fún ọ̀tún àtòsì, kí kálukú ọmọ balẹ̀ ayé ẹ̀ lọ, àti pàápàá kílẹ̀ káàrọ̀ òjíire kó lè wà níṣọ̀kan àtìrẹ́pọ̀. But unfortunately, àwọn àgbà tá à ń fọkàn sí, wọn ò gbé pèsè kankan. Later ni mo wá padà discover pé bàbá wa ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá mi ni, bàbá gbogbo wa ni. Bàbá náà nípa àsìpínú nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, àbọ̀ abalẹ̀ yùn. Eléyìí tó gbé mi wá gangan lónìí, òun náà ni ìpàdé Aláàfin àti bàbá wo Olúbàdàn, sẹ́nẹ́tọ̀, gómìnà, bàbá wa Adéwọ̀lú Rashidi Ládọjà. Kọ́lọ̀ ó jẹ́ pé pẹ́ lórí àpèrè. Lóòótọ́, kò sẹ́ni tó nínú dídùn sí wípé káwọn ọba aládé ọmọ ta kàngbọ́n síra wọn. Kò síjà, kò síta, kò sí kàngbọ́n kó tó di pálàfin Ọ̀wọ́ Adédé. Asínlódé lòórùn bá dé, Aláàfin Ọ̀wọ́ Adé lọ́wọ́ ló wá ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń dàrú gbùdùgbùdù láti inú oṣù kẹrin tí wọ́n ti ṣe ìwúyè fún Aláàfin ńlá àti sinmi ọ̀rọ̀ títí dòní. Tẹ́ bá wá wò ó, tó bá pọ̀ṣù kẹrin, tó bá pọ́jọ́ karùn-ún oṣù kẹrin ọdún tá a wà yìí ni yóò pé ọdún kan tó bá Ọ̀wọ́ Adé ti dé. Controversy lọ́tún, controversy lósì. Aláàfin yìí dọ̀bálẹ̀, Aláàfin kì í dìde kíyàn, ó ti dìde kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Aláàfin lọ bá emir Ìlọrin, yìí ṣe pé ó dìde kí emir lásán, emir ò dìde lórí ìjókòó rẹ̀, Aláàfin ló tún tẹ̀ kí emir. Aláàfin yìí dìde kíyàn, ó dìde kí Madam Rẹ̀mí Tinubu. Aláàfin yìí dì mọ́ èèyàn, ó dì mọ́ Aláké lójú wa. Aláàfin bọ̀ èèyàn lọ́wọ́, Aláàfin ti bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Wọ́n wí ńgbà kan, Ọ̀ọ́ni ò kí ń mú rùkẹ̀rẹ̀ dání, Aláàfin mọ́ mú rùkẹ̀rẹ̀ dání. Gbogbo ibi tí Aláàfin lọ sí ní mú rùkẹ̀rẹ̀ lọ, ńbẹ̀ kọ́ là ń lọ. Wọ́n jọ pàdé níbi ètò ọ̀hún.
Aláàfin ti wà níkàlẹ̀, Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà níkàlẹ̀, Olúbàdàn ló dé kàn. Olúbàdàn lọ káwọn olóṣèlú, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé. Èmi àtẹnìkan sọ̀rọ̀ kan lónìí ń pé láyé àtijọ́, kábíyèsí ní máa ń sọ ẹni tí yóò jẹ alága ìjọba àbílẹ̀, ṣùgbọ́n lónìí alága ìjọba àbílẹ̀ ni yóò sọ ẹni tá a fi jẹ ọba láàrin ìlú. Gbogbo àwọn nǹkan yẹn ti yí papọ̀ mọ́ra wọn, irrespective tí ò kórè. Àwọn àpèrè kan ń bẹ tó sì ní ọ̀wọ̀ àtàpọ́nlé. Nínú wọn lọ ni, nínú wọn lálàáfin, nínú wọn lolúbàdàn, nínú wọn lọ́lá Ọwá Ọbọ̀kún, nínú wọn lálákẹ́, nínú wọn láwùjalẹ̀ àti bẹ́ẹ̀. Nínú wọn náà ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, nínú wọn làtáọ̀jà Òṣogbo, Tìmí Ẹdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, bàbá wa béèrè pé kí ni tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni yóò dà bẹ́yìn bá lẹ́ẹ̀mọ́ tí ń ṣẹlẹ̀ tá a gbé kété omi lérí sí tún béèrè wípé sódò là ń lọ ní àbókò. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé wọn a máa fi kété rúgí lóko? Ó túmọ̀ sí pé kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ̀ ń kọjá lórí ìtàkùn ayélujára tẹ́ ẹ̀ ní ríràlẹ̀rálẹ̀ tàbí gbọ́ràlẹ̀rálẹ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ ń lo nítànkìtàn. Ọmọ Ọ̀yọ́ ló fẹ́ tún tán lẹ káàró òjíire kọ nbí tọ́lọ́n ti mú wọn, tọ́lọ́n ti májá wọn tégbò mú lórí. Òní wípé kò sí bí wọ́n sì sọ̀tà ara wọn tí wọn ò ní fi Ilé Ifẹ̀ kún. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa ò ní pẹ́ já Ilé Ifẹ̀ kúò lára àtàn Ọ̀yọ́ Ìsẹ̀yìn, Ọ̀yọ́ tatijọ́. Mo fẹ́ lè sọ wípé ìran Oòduà, ìran Ọ̀rànmíyàn, ó ti tán láyé Aláàfin Onígbógí. Ńbẹ nǹkan là ń lọ, àsìkò ń bọ̀ o, tá a máa wọnú ẹ̀ sánsan lélẹ̀, tó túmọ̀ sí wípé Aláàfin Abíọ́dún Adégoólú, àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé ọ̀tàn mọ́ Bọ̀gú, torí àwọn tí wọ́n ń jẹ Basọ̀run, àwọn tí wọ́n ń jẹ́ Ọ̀yọ́mèsì, Tápà, Bọ̀gú, Ìbàrìbá náà ni wọ́n. Lélẹ̀ tí wọ́n jẹ́ kó yé wa wípé ìran Basọ̀run kan ni Aláàfin Adégoólú. Àwọn Basọ̀run dẹ̀ ni wọ́n ń fi ọba jẹ, àwọn wọn yọba kúrò nípò. Àákò ń bọ̀ tá à ń bọ̀ lórí ibẹ̀. Ibẹ̀ nǹkan ni mo fẹ́ lọ lónìí. Kí ló bí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí tó ìdí pé ọba ń yẹ̀yẹ́, ọba ń gbàgede? Torí yẹ̀yẹ́ kan ò ju eléyìí lọ o, àbùkù kan ò ju eléyìí lọ, ẹ̀sìn kan ò ju eléyìí lọ. The whole Aláàfin of Ọ̀yọ́, ó wá nawọ́ sí bàbá wo Olúbàdàn. Bàbá wo Olúbàdàn kọ̀ pàkọ́, wọn ò gba owó ẹ̀ láti jẹ́ kó mọ̀ wípé bí ṣe é rí lára èèyàn bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fún èèyàn. Now, àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ìtànkìtàn. Ṣé ẹ gbàgbé, lára àwọn ọmọ Ọ̀yọ́ ló sọ̀rọ̀ àlùfànṣá sí bàbá wo Olúbàdàn, Ọba Aládọjà, ní kọ̀pẹ́kọ̀pẹ́ nínú ọdún tó lọ yìí, tó ń sọ fún bàbá pé Aláàfin ò ṣeé rí fín, kí wọ́n mọ̀ rí Aláàfin fín. Ọ̀rọ̀ ń bọ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. One, Ọ̀yọ́ ń sọ̀rọ̀ kan wípé kò yẹ kí tan adìẹ ó di pínpín, baálé ilé ìbá àdí mẹ́ta jù bẹ́ẹ̀ lọ. Ṣe mọ̀ pé bí baálé ilé bá jẹ́ méjì méjì ní tan adìẹ, kíkan mú kan, kíkan mú kan níyọ́ jẹ́. Ńgbà baálé ilé ti wá pé mẹ́ta, dandan ni ká pín tan adìẹ. Kábíyèsí Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà ni wọ́n ní wọ́n mọ̀ pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ara wọn. Èròǹgbà ìgbésẹ̀ tí kò dùn mọ́ Aláàfin àti Ọ̀yọ́ nú, torí pé àwọn ni wọ́n ń jìjà àgbà. Ẹnikẹ́ni tí bá ti ń jìjà àgbà kì í ṣàgbàlagbà, a jẹ́ pé ipò yẹn ò tọ́ sí i. Ntọ́ bá tọ́ sí yàn, wọ́n máa ń kà á kún pé èèyàn tọ́ sí ni. Àwa kọ́ la sọ pé Ọ̀ọ̀ni ló lórí aládé. Ìtàn ló sọ bẹ́ẹ̀ wípé Ọ̀ọ̀ni ló lórí aládé. Gbogbo ọmọ kóòtù òjíire bí wọ́n gbà bẹ́ẹ̀ pọ̀ Ọ̀ọ̀ni ló lórí aládé. Kennedy, àyàfi ẹni tó bá lè sọ fún wa pé Yorùbá lòun o, ọmọ Oòduà lòun o, ọmọ káàró òjíire lòun o, ṣùgbọ́n ìran òun ò wá láti Ilé Ifẹ̀, kó wá sọ ibi tí ìran wọn ti jáde wá. Ọ̀yọ́ fẹ́ tó tàn kọ. Mò ń gbọ́ tí kan náà àwọn ọmọ Ọ̀yọ́ tó fi àpilẹ̀kọ kan síta tó ń ṣépè wípé ẹnikẹ́ni tó bá tó pe Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ní baba Aláàfin, bí ó ṣe rí fún bí ó ṣe rí fọmọ ẹ̀ lélẹ́yìí. Well, ẹni dèrú lérú ń tọ̀, elékelèké yé ń tá a bá ṣe ní yé ni. Ẹ ń bá sọ̀kò làgbọ̀nrín àbí ẹ ń bá sọ̀kò lùrókò, òun náà ni òkú ọ̀padà lọ bá. Ohun tó sọ̀rọ̀ náà ló lọ̀rọ̀. Now, n tó ń gbìyànjú àti sọ òun ni wípé àwọn kì í ṣe ìran Odùduwà mọ́.
Wọ́n ní Ọ̀kànbí ni bàbá wọn. Ó dá, ta ló bí Ọ̀kànbí? Wọ́n láwọn ọmọ bàbá Ọ̀kànbí. Mo ń bọ̀ wá tú ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ o, ẹ mọ́ gbàgbé o. Mo ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ pátápátá lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko máa fi fún wọn lésì. Ṣe mọ̀ pé bí ò sí ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́, báwọn ò bá sọ̀kò, èmi ò ní sògúlùtù. Bí nǹkan kan ò bá wá látọ̀yọ́, kò sí ní ta fẹ́ fèsì sí lélẹ̀, tó túmọ̀ sí wípé ẹ̀ ń sọ̀kúta lu ni ló béèrè ìdàrú padà. Now, lórí ìṣẹ̀lẹ̀ ilé ìtọ́ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n jókòó, wọ́n wá tí wọ́n ó ṣe tì wọ́n ò rí, wọ́n wá tí wọ́n sọ tì wọ́n ò rí. Wọ́n fẹ́ run ẹnu wọn bíi diarrhea, wọ́n fẹ́ run ẹnu wọn bí ẹ̀rọ ọlọ́ta, wọ́n fẹ́ run ẹnu wọn bíi generator. Wọ́n ní kò yẹ kí Aláàfin ọmọ bá Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pín ipò olórí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, pé bí àrífín ni, torí pé Aláàfin ló fi pé baálẹ̀ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, Aláàfin ló fi wọ́n jọba. Ìwádìí ìjìnlẹ̀ wá jẹ́ kó yé àwa, especially me, because òpìtàn wọn ń bàdàn tó jẹ́ pé kò sí tàn míì tó ń fẹ́ pamọ́, ìtàn Ọ̀yọ́ àti Aláàfin ni. Báláàfin ṣe jó lórí aládé, báwa tó kù tá à ń sọ̀tàn fi jẹ́ aláàlọ́ tá a kì í sòpìtàn. Ọjọ́ yé wa wípé Aláàfin ló lórí aládé, àti pàápàá gbogbo ohun tá a bá ń sọ, ká fi ẹ̀rí back ẹ̀ nídìí. Bí ó bá ti sẹ́rí ń bẹ̀, bí ó bá ti sẹ́rí ń bẹ̀, àlọ́ là ń pa. Àwa fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, òpìtàn wọn ń bàdàn, Ọ̀yọ́ gbà wípé Ọ̀kànbí ń ló bí Ọ̀rànmíyàn. Document wo ló back ẹ̀ up wípé Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn? Ńbo làkọọ́lẹ̀ yẹn wà? Ta ló document ẹ̀? Archive wo náà fi sí? Gazette wo ló gazette ẹ̀? So ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà gan-an kò fẹ́ jẹ́ kí wọ́n fi Ṣọ̀ún jọba, kò fẹ́ jẹ́ kí wọ́n sọ Olúbàdàn dọba. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ẹ ń bá rẹ̀ kẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ pé kan gbọ́dọ̀ tóbi jù kan lọ fún ẹran jíjẹ. Bọ́ ọ bá rògbòmọ̀ṣọ́, ọmọ bí development ṣe dé bá Ògbómọ̀ṣọ́ tó. Bọ́ ọ bá dé Ìbàdàn, ò nídìí kí wọ́n ẹ̀sẹ̀ máa sọ fún ọ. In fact gan, tá a bá fẹ́ sọ ní ti development àti ìdàgbàsókè, Olúbàdàn nìkan ló yẹ kó máa jẹ́ o alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láì sí àìpẹ̀lẹ́ anybody, because a bá gbé lórí ìdìbò pé ókè o, ẹjẹ́ á dìbò pẹ̀lẹ́kùnjẹkùn o, àwọn ìjọba àbílẹ̀ kí wọ́n dìbò fúnra wọn, Olúbàdàn ni ó máa jẹ́ títí ayé o, because ìdàgbàsókè tó dé bá ilẹ̀ Ìbàdàn ó kú òní kèrémí, ó times 100 Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà kò yàtọ̀ sábúlé kó lónìí. With due respect, I do say it pé èmi gangan fúnra lára mi, Ọ̀yọ́ ni mí. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ now, because ìdàgbàsókè tẹ́ rò pó dé bá Ọ̀yọ́, Ọ̀yọ́ yàtọ̀ sí normal ìlú. Ọ̀yọ́ wá sí fi wé Ìbàdàn. Bàbá la fẹ́ sọ dìjà nísìnyí, mo sọ bí ọ̀rọ̀ ni o, ká sọ pé ìlú kan lè gbógun sílùú kejì. Ṣé Ìbàdàn tẹ́ rí òun, Ọ̀yọ́ tó ìlú tó lágbára tó lè gbógun sí Ìbàdàn? Ìbàdàn gangan ló protect Ọ̀yọ́. Àti sọ níta ìrísí wà, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ ló protect Ọ̀yọ́, because Àtìbà ò lè dáfira rẹ̀ jọba. Olúyọ̀lé, Kúrúnmí àti Tóyèjẹ, àwọn ni wọ́n protect Ọ̀yọ́, because a ti sọ láìmọye ìgbà, ọ̀já tó nílẹ̀ ibi tí Ọ̀yọ́ Ọ̀sẹ̀yìn wà, ọmọ Ògbómọ̀ṣọ́ ló ti wá. Àgọ́ ni wọ́n pa á bẹ̀, oko ni wọ́n ń dá ń bẹ̀. Àtìbà lórí rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ débẹ̀, ń gbó sì débẹ̀. Ẹjẹ́ mọ́ pẹ́ mọ́ ń bì yìí tí ọba fi tákòókò kan mọ́ ń padà láti lọ gba Ọ̀yọ́ Kàtúngà padà ń ló fi débẹ̀. Bí eré bí àwàdà, wọ́n ní kí ọ̀já ọmọ gbàlejò, ọ̀já gbàlejò. Wọ́n ní kí ọ̀já ó sọ́ra fàlejò tó gbà, ọ̀já ò gbà, ọ̀já ò gbọ́. Ọ̀já fọkàn tán, ó fọkàn tán Àtìbà. Kátó wí kátó fọ, ọ̀já kú. Ẹlẹ́bú tọ́jà búrò rẹ̀, òun náà tún ṣe bí ọgbọ̀rún lọ. Àtìbá pa àwọn ọmọ ọ̀já, ẹ wá ń bì, ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ ṣe já kọ́kọ́ sọ ìhà yín di Ọ̀yọ́ padà, ká pè ní Àgọ́dọ̀yọ́, ká sọ àgọ́ yìí, ká sọ dọ̀yọ́. Wọ́n sọ Àgọ́dọ̀yọ́. Ó promise wọn nípò kan láàrin àwọn Ọ̀yọ́mèsì lélẹ́yìí tó jẹ́ oyè àṣìpa.
Now, oyè Aṣípa díù lórí bàbá wa Àmùdá Ọlọ́run Òṣèbí, kọ́lọ̀ fọ̀rùn kọ́lọ̀ dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Now, látìgbà náà, Ọ̀yọ́ ọ̀gbà náà ò lágbára mọ́. Ọ̀yọ́ Empire táwọn Fúlàní, àwọn Ṣítà, ọmọ Álímì tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti dàwó, tí wọ́n má láàfin Olúewu, tí wọ́n pa Wàrúkúrà Bàrùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, eléyìí ò ti wó. N ti ń jẹ́ empire ò sí mọ́, because ọ̀pọ̀lọpọ̀ empire náà ló wà káàkiri àgbáyé tí wọn ò mímọ́, tí wọn ò dẹ̀ pera wọn lẹ́mpire mọ́. Ọ̀yọ́ nìkan ló dúró lórí ògo àná. Well, ẹ mọ̀jà aláàgùn jìnnà. Ògo àná yẹn làwọn ọmọ Ọ̀yọ́ dúró lé lórí. N tó bí wàhálà tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Wọ́n ní Aláàfin ò gbọ́dọ̀ respect Ọọ̀ni. Àwọn kan tiẹ̀ ní kò yẹ ká máa lo His Imperial Majesty fọ́ọ̀ni, torí pé Ọọ̀ni ò ní empire. Àwọn àgbà Yorùbá wa ní kò sí empire kan tó ju tọ̀yọ́ tí Ilé Ifẹ̀ lọ, kò sí kingdom kan tó ju Ilé Ifẹ̀ lọ. Bọ́mọ ẹni bá dáa ju ni lọ, kò sọ wípé ọmọ náà ti di bàbá. Ọ̀yọ́ nìkan ni ọgbà bẹ́ẹ̀. Wọ́n ní bàbá lè ju ọmọ lọ. Ó rékè ńlọ wá ń bí gbogbo ẹ̀sìn, àbùkù, ẹ̀tẹ́ tó ń ṣẹlẹ̀ sálàáfin. Mo mọ̀ pé gbogbo yín lè testify nípa kẹ́dọ̀ọ́ra kónkó. Mo ti sọ gẹ́gẹ́ bí vision síwájú pé chapter lọ̀rọ̀ yìí o. Ńgbà tá a bá fi máa close ẹ̀, iyì àtàpọ́nlé kékeré tó ṣẹ́kù lára Ọ̀yọ́ yóò jó, iyì àtàpọ́nlé kékeré tó ṣẹ́kù lára Aláàfin yóò di rámọ́tà. Ńlá tí wàá ń rí yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn yìí ńlá ń pè ní tips of iceberg. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, bí ọba tó ẹ̀rù ṣé kò tó ṣáájú? Ká tiẹ̀ sọ wípé ó dá o, Ọ̀yọ́ empire sì wà o, Aláàfin ló fi Olúbàdàn jọba o, ọjọ́ orí ń kọ́, ńbo la fi wọ ọmọlúàbí sí? Kí ni ọba Ọ̀wọ́adé tí ìgbésẹ̀ ní gbèsè ayé ẹ̀, kí ló tí ì dà nínú tẹ̀dá ń dà ká tó wá fi wé Senator Adéwọ̀lú Ládọjà, ẹni tí kádàrá ẹ̀ ò common? Ó ti jẹ senator, ó ti jẹ gómìnà, ó tún wá jẹ Olúbàdàn. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo téèyàn ń jẹ́ láyé ńlọ́jẹ́. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ipò mọ́gàjí, ó wá ń graduate, ó ń graduate, tó fi dé balógun, tó fi dé kan, tó fi padà wá jẹ Olúbàdàn. Eléyìí tó l'achievement. Mo jẹ́rìí wípé ká ní kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ló wà lórí ìjókòó tí Aláàfin ń bọ̀ bẹ́ẹ̀, orí ìdúró làwọn méjèèjì máa pàdé ara wọn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìgbéraga tí síwájú ìparun ó wà lára ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, torí pé kò sí nǹkan tó ní kọ́ba Ọ̀wọ́adé ọmọ lè dìde láti pàdé Olúbàdàn. Ṣùgbọ́n ọ̀tẹ̀ àgbàdo tí ò lè tán nu ọmọ àparò tí wọ́n fọn sínú fèrè tí fèrè ń fọ́n síta ló bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wá wo ẹ̀sín, ẹ wá wo àbùkù. Aláàfin nawọ́, Olúbàdàn owó bẹ̀, Olúbàdàn ò dá lóhùn. Ẹ ti wo fídíò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ já tún padà wò ó kó lè wà lákọọ́lẹ̀, kó lè wà on record. God bless you.
Greatest Nigerian students. Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá òun.
Greatest Nigerian students. Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá òun.
Gbàgbọ́ pé ẹ̀yin náà farabalẹ̀ wo fídíò yẹn. Bó o lẹ ṣe rí sí, ó dùn àbí àkọ́dá orónù tí kì í dàbí àdágbẹ̀yìn? Àwọn èèyàn kan sọ bẹ́yà ó ṣèèṣì ni, bóyá bàbá wo Olúbàdàn mú bàbá wa mọ̀ọ́mọ̀ ni, òòrójú tẹ́kùn fi gbé wọlé ni, o ti rójú olóró sí tó ìwọ làbọ̀rọ̀ wa máa nawọ́ kúńtákúńtà arọ́ kan káàkiri bí ọwọ́ elégbèdè lórí ìjókòó ń bẹ̀ without any concern. Kò sí ẹ̀rín, kò sí nǹkan kan akànwá. Èmi ò ó yẹ ó jẹ́ àkọ́kọ́ nú ọba tí mo máa rí tó máa tá a máa béèrè wípé ṣé sọ́jà lẹ́ni ni àbí sọ́jà ló yẹ kó máa ṣe.
Well, to the best of my understanding, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn náà ti ń bèrè lọ gómìnà Ṣèyí Mákindé, gómìnà dáhùn. À ń bèrè lọ bàbá wa Adéwọ̀lú Ládọjà, bàbá lòun ò sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá ń pè pé wọ́n ń pè fún dialogue, ń gbẹ ibi táwọn ọba aládé ń bára wọn lọ yìí kò ní dá o, kò sì ní sàǹfààní kankan fún ilẹ̀ káàrọ̀ òjíire. Èmi wá ní àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ ńlọ ẹ̀sẹ̀ fẹ́ wá kan tán sáré yìí, á sì gbé ń sáré gan, ẹ sáré gan, ẹsẹ̀ yín ọmọ kan yín nípa kọ́, torí pé moment tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ti kọjá, ẹ rà àǹfààní àti sọ̀rọ̀. Gbogbo ọ̀ràn táwọn ọmọ Ọ̀yọ́ ń dá nísìn, ṣé ẹ mọ̀ wọ́n dáadáa? Àwọn tó kóra wọn sábẹ́ platform tó ń pè ní Ọmọ Ọ̀yọ́ Group lórí social media, ìkànnì ọgbọ́n, Ọ̀yọ́ Legacy Diary, Ọ̀yọ́ Legacy Diary, Ọ̀yọ́ Legacies, Ajíṣebí Ọ̀yọ́, Adédayọ̀ Victor àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn tó kù wọn náà. Gbogbo wọn, ẹnìkankan lọ́yọ̀ọ́ ò rí wọn pè sí kọ̀rọ̀, pè wọ́n sí bàbá pé kí wọ́n sinmi ìdúnkookò, kán sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kán sinmi wàhálà tẹ́nìkan kò bá wọn fà. Kò wá sẹ́ni tó sọ fún wọn, àìwá rẹ̀ èèyàn kankan sọ fún wọn. Bí wọ́n bá dákẹ́ lọ́la, àwa tó kù ò ní dákẹ́ mọ́, tọ́ra àti fún wọn lórí ọ̀fẹ́ láti sinmi, láti panu mọ́. Ṣùgbọ́n wọ́n rí i gẹ́gẹ́ bí opportunity fáwọn láti jáde bó ṣe wu àwọn. Oríṣiríṣi picture náà ń gbé jáde pẹ̀lú Ọ̀ọ̀ni, wọ́n lè bọ́ra wọn hòhò láì kí sọ ni. So gbogbo ẹ̀ láfi fún wọn lésì. Well, ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Kẹlẹ̀ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní